Ẹ lè bá nínú tírà àwọn nínú Báíbù pé ọdún kan bẹ tí ń jẹ́ Christmas. Ẹ sì lè bá nínú Àlùkùránì ọdún kan jẹ́ tí ń jẹ́ Christmas. Wọ́n wò, wọ́n gbé kalẹ̀ náà fi pé eléyìí o yóò jẹ́ ọdún Christmas. Ọdún Christmas yẹn dẹ̀ ní Kérésìmesì, ọdún ẹbọ ni. Wọ́n ní ọdún olówó, ọdún ọlọ́mọ, Èdùmàrè má jẹ́ ń sì ṣe. Kò sí oore kankan nínú ọjọ́ yẹn tí mùsùlùmí gbọdọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Ànábì wa Isa alayhi salatu wassalam, Ọlọ́run òun gẹ́ òmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ nígbà ayé ẹ̀. Ṣé ń tánàbí wa Isa ò mọ̀ tí ó pè lẹ́sìn? Táwọn kan wá kóra wọn jọ tán lórí tán pè lẹ́sìn, lèmi àtẹ̀yìn ó pè lẹ́sìn. Nígbà tá à ń sọ fún wa pé tán pè ní Maulud Nabi kò sínú ẹ̀sìn Islam, Ànábì Muhammad ò mọ̀, kò sí ẹ̀mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà Ànábì Muhammad, àwọn sàábé mẹ́, àwọn àléfà mẹ́rẹ̀ẹ̀rin tí Ànábì Muhammad ní ẹ máa kọ́ sí wọn. Nínú àdísì Irbad ibn Sariya tí Ànábì Muhammad sọ pé ẹ máa kọ́ sí wọn, alaykum bi sunnati wa sunnati khulafai rashidina al-mahdina, haddu alayhim nawajiz. Ànábì ní ẹ gbámú pẹ̀lú eyín kọ̀rọ̀ ẹ̀kẹ́ yín sísinsin, ẹ dúró pẹ̀lú èyí. Torí pé tó bá dòpin ìgbà, gbogbo ohun tí ò sí lẹ́sìn, àwọn èèyàn ó sílẹ̀kùnlẹ̀ lẹ̀ fún, wọ́n máa pè lẹ́sìn, wọ́n sílẹ̀kùnlẹ̀ tí ó fẹ́, wọ́n sọ pé ẹ̀sìn rẹ̀, ẹ máa bọ̀ ẹ̀sìn ní oríire wà ń bẹ̀. Ànábì ní tó bá ti dìgbà ń sẹ́ẹ̀rí, addu alayha bin nawajis, ẹgbà mú sísinsin pẹ̀lú kíni? Pẹ̀lú eyín kọ̀rọ̀ kẹyìn ni. Ìyẹn ní súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Sẹ́ẹ̀rí bó ṣe wá rí náà, gbogbo ń tá a bá tẹ́tẹ́ máa ń sọ̀rọ̀ ọdún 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 ọdún, àti máa ń sọ àti ní yóò máa sọ. Nígbà tí Ànábì dé ìlú Madina, ó bá àwọn Yahudi ń bẹ̀, àbí tán jẹ́ Christian, àwọn Jews, Ànábì bá wọn bẹ̀. Wọ́n sì lọ́dún 2 tán máa fi ń ṣe ọdún, àbí tí wọ́n máa fi ń sọdún, wọ́n fi ń ṣayẹyẹ. Ànábì gbà tó Ànábì rí wọn pé wọ́n bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́, wọn múra pé àmúrọ̀dún, àmúrọ̀dún, àmúradún Kérésì, àmúrọ̀dún New Year, mo rò pé tí yé, àmúrọ̀dún happy ìmọ̀, ọdún ọmọ, ọdún ọmọ, àmúra rẹ̀. Ànábì, ewé rẹ̀ tẹ̀ ń ṣe? Wọ́n láwọn ní ọjọ́ 2 kan, àwọn máa ń dunra, àwọn náà, àwọn máa ń múra, àwọn máa ń ṣàjọyọ̀, àwọn máa ń ṣe ìdùnnú bẹ̀ ni. Ànábì Muhammad ní àhán, Ọlọ́run ọba àlékí ọlá ti gbá dáadáa yẹ kó lọ́wọ́ yé tí ò ní pilẹ̀, sallallahu alayhi ta'ala wa sallam. Ọlọ́run ọba ti wá replace ẹ̀ pẹ̀lú ọdún tó lóore jùlọ. Kí ni ọdún náà? Ìdùl Adìyà, òun náà lọ́dún léyá, ọdún tá a máa ń pẹran yẹn, wà Ìdùl Fitri, àtọdún ìtúnu àwẹ̀. Sẹ́ẹ̀rí, ẹ má má bá wọn jẹ tọ́kì, ẹ má jẹ ẹran tí wọ́n ń sè fún ọdún Christmas yẹn. Ọdún ẹbọ ni mùsùlùmí í máa ń sọ tí máa ń jẹ ni. N tí ìjẹ́ kádùá yìí ó gbà, Ànábì Muhammad sọ, òní kó jẹ́ pé ní téèyàn bá ń jẹ haram ni. Sẹ́rí àwọn oúnjẹ yẹn, ẹ ṣọ́ra fún, ẹ má bá wọn jẹ. Ànábì lọ́lọ́run ti pààrọ̀ ọdún mẹ́tò olóore. Mùsùlùmí ò lọ́dún kankan tí wọ́n nígbàgbọ́ pé àdúrà máa ń gbà ń bẹ̀, tí wọ́n nígbà pé oríire ń bẹ ń bẹ, tí ìbájọdún léyá àtọ̀dún àwẹ̀. Lẹ́yìn ìgbà náà okùn Ramadan, lẹ́yìn ìgbà náà okùn Muharram, lẹ́yìn ìgbà náà Zulhijjah, ọjọ́ Àràfá gbígbàdúrà, àwọn ọjọ́ Monday ká ìgbàwẹ̀, ìjọ Àlàmísì ká ìgbàwẹ̀, ìjọ mẹ́ta ní oṣù ojú ọ̀run. Ànábì ti lẹ̀sìn kalẹ̀ fún wa. Gbogbo ń tà àlàkalẹ̀ lẹ̀, ó ń bẹnu àkọọ́lẹ̀ ni. Gbogbo èyí táwọn tó ń ṣe tán pè lẹ́sìn, ẹ̀ lé bá bá inú àkọọ́lẹ̀ wọn. Ẹ̀ wá dé dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ti sọ̀rọ̀ fún wa léyìí tó pọ̀ ẹyẹ bí mùsùlùmí, ó ṣe ìdẹ̀kùnlé alórílẹ̀ yìí tí ò lópin. Àwa ni ẹ má jẹ tọ́kì mọ́, ẹran tọ́kì a máa dùn ní yóò dùn lẹ́nu rẹ̀. Wọ́n bá sì ti jẹ́ tán wípé a mọ́ tàn mọ́. Ẹran tọ́kì sẹ́wà fi ẹran léyá, ẹran tí Ọlọ́run ní a máa jẹ ká máa gbádùn, tí ò sí tó fẹ́ jẹ tí ó fẹ́ràn sí. Ọlọ́run ní ẹ̀pá ẹgbàládà ẹ̀ tó jẹ́ ẹ máa tó fún yàn jẹ ẹgbàládà ń bẹ. Àwọn apèkìní kan pé kò sínú ẹ̀sìn, ìwọ wá ní àjọ máa sí náà ni ṣe bá alábàágbé rẹ̀ ni. Sọ́rí tó bá ti kú, tó bá ti dénú sàárè, ọdún tó bá ti kú tán kí wọ́n ṣe sàárè rẹ̀ kó fẹ̀, tálábàágbé rẹ̀ náà bá ti kú kó wọnú sàárè, tẹ́ bá jọ sí pọ̀ sójú kan nù sàárè, ọdún kó wá gbọ̀n wájú Ọlọ́run tó bá lọ́jọ́ gbìn dàríkíámà. Ìfẹ́ tó ní sí gbé dìde, Ọlọ́run fi tẹ̀lé lọ́jọ́ gbé dàríkíámà. Ìbádàlá, àwọn ẹrúsìn Ọlọ́run, ẹjá lọ màmá dájú, olúkálukú wa àjọ dúró níwájú Ọlọ́run ọba àlekèọlá tó bá di ọjọ́ kan, a sì wá jábọ̀ gbogbo ń tá a bá gbáyé ṣe, gbogbo ń tó ní ṣe pẹ̀lú ọdún ẹbọ, àgbọ̀dọ̀ bá wọn ṣe, àgbọ̀dọ̀ bá wọn ṣe o. Ṣe é rí bá a ṣe mọ̀ pé tí wọ́n bá ń bọ ọdún Ògún, ọdún Ògún ní Ọ̀fà yìí, ẹ̀ǹkan sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọ wọ́n ṣe ọ̀rọ̀ ọdún náà ṣe. Kódà kan wọ́n máa bí ajá méjì nídìí Ògún tí wọ́n fà báyìí, wọ́n tún ṣe announcement lórí rédíò pé Ògún àjọbọ àwọn ò gbọ́ o, déètì báyìí, aago báyìí ẹja pàdé mbẹ. Wọ́n sì kó máa jáde, wọ́n máa yìnbọn, wọ́n sì máa ṣàjọ, wọ́n sì máa dunnú. Ẹ wá wo gbogbo àwọn tán jòkó, 98% wọn àwọn olókọ mùsùlùmí ni wọn. Èyí ò sì lóun jẹ́ mùsùlùmí kó bá wọn participate ń bẹ kí Islam oró tún sẹ́kù, àbí kó ti bàjẹ́, àbí kó yọnu sí tán sí. Àwọn adébẹ̀ kò sí lè lè mọ̀, wọ́n bá bẹ́ ajá méjì lẹ́ẹ̀kan náà, wọ́n bẹ̀bẹ̀ hẹ́ẹ̀ náà bá yìnbọn gangan, àdúrà wọn ti gbà.
Àbúrò ní sàwọn lọ́dún ni àwọn àmọ̀pá àwọn gẹ́gẹ́ níbi tó wà ń ga burú ti bẹ̀rẹ̀ sí sí wọn, àyàfi kan lọ tún bá bẹ̀. Sẹ́ẹ̀rí bá ṣe mọ̀ pé ọdún Ògún yẹn, tán bá pata, tán bá pajá yẹn, wọn ò gbọdọ̀ pín kó kàn wá ká jẹ ń bẹ̀, wọn ò gbọdọ̀ pẹran ká gbà ń bẹ̀. Sọ́ọ́rí bọ́ọ̀ ṣe lè gbáhùn òun náà lọ́ọ̀ ṣe gbọdọ̀ gba ẹran tán bá pa níjọ́ Christmas. Ẹ lọ ka tíra àwọn tó jẹ́ àfà, ẹjá lọ wo tíra Iqtida'u Siratal Mustaqim Mukhalafati Ashabu Jahim, èyí tí àfà Ibn Taymiyyah ṣe, á ní page 106, á ní page 65 to 68, á bá ń bẹ̀. Ẹjá lọ ka tí Ibn Taymiyyah fi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Ànábì Muhammad òdodo rẹ̀ jámù. Tí gbogbo àwọn orípa yìí, orípa tó lágbára fún àwọn mùsùlùmí ni, n tó ní ṣe pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn wa ni. Sẹ́rí bá àṣẹ lè jẹ àmọ́ná àlè sọ pé bóun ó ṣe pín tan ìtàn ajá tán pa ń di Ògún kan lè mámù, wọ́n ti pín kan lè mámù sí tó ilé mámù gan pé ẹ dákun, tẹ́ bá fẹ́ sọdún Ògún yín un, ẹ dákun, mo nídìí ọkàn olùwọ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀, ní tí ń jẹ́ ọkàn olùwọ́ ní ẹni tí orò bá gbé, tí wọ́n bá pa, wọ́n wàá la ọkàn rẹ̀, ọkàn rẹ̀ ló lò tí ó fi ṣiṣẹ́. Ìmáàmù tó ní pé ẹ dákun, ọkàn ajá tẹ́ ẹ bá pa sídìí Ògún, mo nídìí ẹ̀, òun fẹ́ fi ṣe kinní kan, òun fẹ́ fi ṣe ìwòsàn kan ni. Abẹ́ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n sì wá máa ń fi tí ń jẹ́ àrọ́ọ̀mù kan fi ṣe ìwòsàn. Ọlọ́run ọba àlekè Ọlọ́run fi ìwòsàn wá síbẹ̀. Ànígbà tọ́rọ̀ ti rí báyìí, kí wá lókùn tí ìmáàmù fẹ́ sọ mọ́, wọn ò bí mẹ́tàlá ìmáàmù ńlá kó wá jáde lórí rédíò àbí kó jáde lórí mímbàrí. Màmáàmù tó ti gba ọkàn ajá tán ìgbọ̀gún, kó wá sọ fún yín pé ògùn bíbọ̀ ò da, wọn ò bí mẹ́tàlá rẹ̀ dá. Bó bá wí àbí ò fẹ́ dáa fún ọ ni, ṣé bí wọ́n la fún lọ́kàn ajá ń dé òní? Ìmáàmù dáná nù ni. Allah subhanahu wa ta'ala bẹ̀ẹ́nú àánú rẹ̀ kóra kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ yẹn ni fún wa, ẹjá dún ní mọ́ ntọ́lọ̀ ń pa wá láṣẹ, ẹjá dún ní mọ́ súnà Ànábì Muhammad. Min husni Islam ní marhi tariku ma la yanihi. Nínú oríire tí ń bẹ fún mùsùlùmí gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam, ní tí ò bá ti sínú ẹ̀sìn Islam, ká gbé jù sílẹ̀, kìí ṣẹ̀sìn. Èyí tó bá jẹ́sìn, ẹjá gba mú sinsinsin. Mọ́lídì nàbí yìí kìí ṣẹ̀sìn Islam, Ọlọ́run òfin rán Ànábì Muhammad. Ọdún Christmas, ìdọ́gbọ́n fi kọ́sí àwọn Christmas ní mọ́lídì, méjèèjì nullification ló bá, kò sínú ẹ̀sìn tá a lè fi rórí gbà wájú Ọlọ́run. Bákan náà kò pín síbẹ̀, gbogbo new year, ẹja jìnnà sí, ó sì ti ń jẹ́ bẹ́ẹ̀. Kò sóríire kankan tá a gbọ́dọ̀ dìde sàdúà níjọ́ yẹn, àbí ká pè yẹn kan wá sàdúà ń bẹ̀, torí Ànábì Muhammad kò pín lẹ́sìn. Tí ò bá ti pín lẹ́sìn, tó bá ti pín lẹ́sìn, ọmọ tí ń jẹ́sìn jànábì lọ́nà, ẹ̀sìn sì yí ò jànábì, ọ sì mọbi tó ríire wà tánàbì sì sí jàmbá nù. Àbí Allah subhanahu wa ta'ala kọ́nà kó bá tún àlùmọ́ wa ṣe, kó já bá náà àtòrè pàdé láyé bí àti lọ́la àlìkìyàmà. Àpárá sí ibú ọlọ́dàkùnmọ́jọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ọba tó ṣe wá ní mùsùlùmí báyìí, ìgbà tá bá jáde kó láyé, Ọlọ́run dákun já jáde lórí ìmánì, má jẹ́ àmú nǹkan mí mẹ́sìn débi táyà wá pàdé ìbínú Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ oore tó pọ̀, Ọlọ́run dákun bá ṣe fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.